Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti gbé òṣùbà káre fún Fẹ́mi Gbàjàbíàmílà nípa ipa tó kó nínú ìṣèjọba àwarawa. Àwọn àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fún alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá ní ọjọ́ 7 láti ṣí àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìlú Àbújá. Ẹni tó jẹ́ adíje dupò ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti sọ di mímọ̀ pé wọ́n da ilé àbúrò rẹ̀ wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó láì ní ìwé àṣẹ láti ilé ẹjọ́. Gbajúgbajà ọkùnrin kan tí ń ṣe akẹ́kọ̀ọ́ ní United Kingdom ni ó ti sọ di mímọ̀ ìdí pàtàkì tí ó fi ń ṣe ìgbélárugẹ fún èdè Yorùbá àti àṣà. Ilé kan tí wọ́n kọ́ lọ ló ti dà wó lulẹ̀ ní ìlú Ìbàdàn nígbà tí ènìyàn méjì fi ara pa. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Tóbi Amusan ni ó ti jáwé olúborí níbi ìdíje eré sísá èyí tí ó wáyé ní Ostrava ní orílẹ̀-èdè kan lórílẹ̀-èdè àgbáláyé. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tí èmi. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti gbé oríyìn fún ẹni tí ń ṣe olórí òṣìṣẹ́ rẹ̀, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Olúfẹ́mi Akeem Gbàjàbíàmílà, gẹ́gẹ́ bí ó ti ṣe kópa ribiribi fún ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìdàgbàsókè lẹ́ka ti ètò ìdájọ́ àti àtúnṣe èyí tí ó ṣe ní ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ níbi tó ti ṣẹ̀ wá ní ìlú Sùúrùlérè. Nínú àtẹ̀jáde tí ààrẹ fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ rẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà láti sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí tí Fẹ́mi Gbàjàbíàmílà, níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe àpèjúwe ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ẹni tó ti kópa ribiribi fún ìdàgbàsókè àwọn ènìyàn rẹ̀ àti àwọn nǹkan èyí tí ó ní ṣe pẹ̀lú ẹsẹ̀ kùkú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ pé Gbàjàbíàmílà ni ó jẹ́ ẹnìkan gbòógì ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò òṣèlú àti àwọn nǹkan mìíràn tí òun náà ti gbé ṣe gẹ́gẹ́ bí ó ti ṣe di àwọn ipò ìjọba mú ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ ní àkótán níbi tó ti rọ Fẹ́mi Gbàjàbíàmílà láti fi ìgbìyànjú kún ìgbìyànjú rẹ̀ nípa ti ṣíṣe ojúṣe rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, kó sì máa tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún èyí tí ó jẹ́ àkọmọ̀nà ìrètí ọ̀tun tí àwọn gbé dání fún ìgbé ayé ìrọ̀rùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fún ẹni tí ń ṣe alákòóso olúùlú ilẹ̀ wa Àbújá Nyesom Wike ní ìgbédeke ọjọ́ 7 láti ṣí àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní olúùlú ilẹ̀ wa Àbújá. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n sọ di mímọ̀ pé tó bá kùnà láti ṣe eléyìí, ìgbésẹ̀ náà yóò yọrí sí ìwọ́de alágbára èyí tí wọ́n yóò fi gbé igi dínà ohun tí ó ní ṣe pẹ̀lú àjọ aláṣẹ tí olúùlú ilẹ̀ wa Àbújá. Wọ́n pagi ìkìlọ̀ yìí wípé àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí ni wọn kò lè wà ní títìpa fún oṣù 2, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ làásìgbò kan èyí tí ń wáyé láàrin ìṣèjọba ti olúùlú ilẹ̀ wa Àbújá àti àwọn aláṣẹ lẹ́ka ti ètò ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe ààrẹ wọn, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Olúṣọlá, àti alukoro fún ẹgbẹ́ náà Samson Adéyẹmí, wípé àjọ NANS ni wọn kò ní Jókòó tẹ̀tẹ̀rẹ̀ láti máa wo bí wọ́n ṣe ń gbé igi dínà ètò ẹ̀kọ́ àwọn ọmọ kéékèèké wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ohun tó kọ àwọn lóminú ni pé wọ́n ti ilé ẹ̀kọ́ náà fún oṣù 2 báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àkótán wípé àwọn fẹ́ fi àkókò yìí rọ ẹni tí ń ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Nyesom Wike, nígbà tí àwọn ti fi àtẹ̀ránṣẹ́ àti àròkọ ránṣẹ́ sí, ṣùgbọ́n àwọn kò tí gbọ́ èsì tó ní ìtumọ̀ ni àwọn fi jáde lásìkò yìí pé àwọn fún ní ìgbédeke ọjọ́ 7 láti ṣí àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ náà sílẹ̀. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adíje dupò ààrẹ lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú Labour, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Peter Obi, ni ó ti fi ẹ̀sùn kan àwọn èèyàn kan wípé àwọn ni wọ́n lọ́wọ́ sí bí wọ́n ṣe lọ ṣe ohun tí kò tọ̀nà tí wọ́n da dúkìá àbúrò rẹ̀ wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó láì ní ìwé àṣẹ láti ilé ẹjọ́. Peter Obi, ẹni tó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ṣe àbẹ̀wò sí ibi ìṣẹ̀lẹ̀ náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé dúkìá yìí ló jẹ́ ti iléeṣẹ́ ẹ̀gbọ́n rẹ̀ èyí tí ó ti wà níbẹ̀ fún ọdún 15 kí wọ́n tó dà á wó lulẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yìí ni wọn kò ní ìwé àṣẹ láti ilé ẹjọ́, wọn kò tún lè dáhùn ẹni tí ó rán wọn níṣẹ́ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ní òwúrọ̀ òní ni ẹ̀gbọ́n rẹ̀, àbúrò rẹ̀ ọkùnrin pé òun wípé wọ́n ti da iléeṣẹ́ òun wó lulẹ̀, èyí tí ó tún ní ṣe pẹ̀lú dúkìá rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé lójú ẹsẹ̀ ni òun yọjú sí ibi ìṣẹ̀lẹ̀ náà láti lè ṣe ẹ̀rí nǹkan wọ̀nyí fúnra òun. Peter Obi ni ó ti wá sọ ọ́ di mímọ̀ wípé òun rí gbogbo àwọn nǹkan wọ̀nyí nígbà tí òun yóò fi débẹ̀, wọ́n ní kí òun má wọlé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún òun wípé ètò náà ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń dà wó lulẹ̀. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé òun wọlé síbẹ̀ tí òun sì rí bí wọ́n ṣe da gbogbo àwọn dúkìá yìí wó lulẹ̀. Ó ní òun béèrè lọ́wọ́ àwọn ènìyàn wípé ta ló rán wọn ṣẹ́, wọn kò ní ìdáhùn fún ìbéèrè òun. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé eléyìí ló jẹ́ èyí tó kọ òun lóminú pé kì í ṣe nípa ti òun àti àbúrò rẹ̀ bí kò ṣe wípé ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé ọ̀pọ̀ wọn ni wọ́n lè ṣe irú eléyìí fún. Ẹnìkan tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó fìdí kalẹ̀ sí ìlú United Kingdom tó tuntun fi ìgbà kan rí jẹ́ akẹ́kọ̀ọ́ olùkọ́ àgbà ní ilé ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn akọ̀ròyìn ní ìpínlẹ̀ Èkó, Káyọ̀dé Akínrọ́pò, ni ó ti gùn lé ìrìn àjò láti ṣe ìgbélárugẹ fún àṣà àti láti máa kọ́ àwọn ènìyàn ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nípa ti èdè Yorùbá ní ìlú United Kingdom. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni ó wáyé pẹ̀lú ìbáṣepọ̀ àwọn àjọ onírànlọ́wọ́ kan. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí ni àwọn ṣe àgbékalẹ̀ rẹ̀ láti lè jẹ́ kí àwọn èèyàn mọ iyì àsìkò àti ìgbìyànjú wọn lórí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹni tí ó ṣẹ̀ wá láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ni ó sọ di mímọ̀ wípé èdè Yorùbá ló ti jẹ́ èyí tí àwọn èèyàn ti ń kan sára sí káàkiri àgbáńláyé tí wọ́n sì ti mọ pàtàkì èdè yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé àṣeyọrí ètò náà òun ni ó jẹ́ ohun ìdùnnú fún òun látàrí bí òun ṣe lè fún àwọn ará Bìrìtìkó ní àwọn nǹkan tí òun mọ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé àwọn kò gba owó fún ètò ìdánilẹ́kọ̀ọ́ náà. Bákan náà inú òun dùn pé àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè England ni wọ́n fi èsì dáadáa sí gbogbo ohun tí àwọn kọ́ wọn tí wọ́n sì béèrè ìbéèrè èyí tí ó ní ìtumọ̀. Ilé kan tí wọ́n kọ́ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti dàwó lulẹ̀ lójijì. Ilé tí ó fìdí kalẹ̀ sí agbègbè kan tí wọ́n ń pè ní Ruby Court Estate tí ó wà lẹ́yìn ilé ẹ̀kọ́ kan ní Ọlọ́runṣògo Mọ̀lété ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alága fún àjọ panápaná ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Moruf Akínwándé fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde fún àwọn oníròyìn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ni ó ṣe bẹ́ẹ̀ ni ó ṣẹlẹ̀ ní nǹkan bí aago 2 fẹ́ lọ kù ìṣẹ́jú 7 kólù ní ọjọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé gẹ́gẹ́ bí àwọn ṣe gbọ́ sí ọ̀rọ̀ náà làwọn ti yọjú sí ilé náà, wípé ilé náà ni ó dà wó lulẹ̀ tó sì ṣe ìpalára fún àwọn ènìyàn méjì, ṣùgbọ́n ẹnìkan tó fi ara pa púpọ̀ ni àwọn ti ṣe ìrànlọ́wọ́ lọ fún ilé ìwòsàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, eléré sísá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tóbi Amusan ni ó ti ń tẹ̀síwájú àti máa ṣe dáadáa lágbo àwọn eléré sísá lórílẹ̀-èdè àgbáláyé pẹ̀lú bó tún ṣe ṣe àṣeyọrí mìíràn níbi eré sísá tí wọ́n pè ní 100 meters hurdles, èyí tí ó wáyé níbi ìdíje Golden Spike ní ìlú Ostrava ní ọjọ́ Ìṣẹ́gun àná. Gẹ́gẹ́ bí ẹni ọdún 28, Tóbi Amusan ṣe bẹ̀rẹ̀ dáadáa nínú ọdún yìí nígbà tí ó kọ́kọ́ jáwé olúborí ní ìlú Paris níbi ìdíje Diamond League èyí tó wáyé lópin ọ̀sẹ̀ tí ó kọjá, níbi tó ti mú ipò kejì. Àṣeyọrí yìí ló tún bá dé ibi tí ó ti kópa ní àná òde yìí pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀. Ìgbà kejì rèé tí Tóbi Amusan yóò máa jáwé olúborí nínú ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé, ní ìlú Rabat ní orílẹ̀-èdè Morocco ló ti kọ́kọ́ jáwé olúborí níbi ìdíje Diamond League, níbi tó tún fi ìtàn balẹ̀. Gẹ́gẹ́ bí ó tún ṣe wá ṣe àṣeyọrí náà ní àná òde yìí ni wọ́n fi sọ dímọ̀ pé Tóbi Amusan ni yóò máa ṣe dáadáa níbi àwọn ìdíje tó wà ní iwájú rẹ̀. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.